Orin ìjà dópin, ogun sì tán báyìí, ó ní àwọn olólùfẹ́ Fathia Williams àti Saheed Balogun ń kọ lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí ọ̀rọ̀ eléyìí tí a ò fẹ́ kí bàbá ó gbọ́, bàbá gan náà ní yanjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣírí Fathia Williams àti ọkọ rẹ̀ Saheed Balogun sì tó síta tí àwọn online lọ tí wọ́n sì tọ́ ẹnu bọ̀ tí wọ́n ti ń dá sí. Ẹ wo àtàná lórí ayélujára ti gbiná jẹ́ o látàrí àṣírí tó túbọ̀ síta. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣé ẹ̀yin náà ti gbọ́ orúkọ tuntun, orúkọ dídùn dídùn tí àwọn olólùfẹ́ Emmanuel Arọ́pò Ìyálájẹ ti gbogbo Ẹ̀gbá pátápátá tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fún, tí wọ́n sì ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí ìwà tuntun kan eléyìí tí ó wù níbi òdèrè kan tí ó lọ láìpẹ́ yìí? Ẹ wá gbọ́ orúkọ tuntun àti ìdí tí wọ́n tó fi sọ ní orúkọ tuntun ọ̀hún. Ariwo kú oríire àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà báyìí ó ní àwọn olólùfẹ́ Àdùnní Àdè, òṣèrébìnrin lẹ́wà tí ó pupa dáadáa ní í ṣe fún lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí àṣírí ńlá kan eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Àdùnní Àdè tú síta lọ́jọ́ ìbí rẹ̀. Èyí sì ni ohun tí ó sọ tí àwọn olólùfẹ́ rẹ̀ fi ń kí kú oríire, tí wọ́n sì fi ń rọ̀jò àdúrà lé lórí. Ẹ má rèbì kan o, ẹ wá farabalẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bí ó ṣe ń já ìrìn kiri lórí ayélujára tí a sì ní ká mú wá sí ti gbọ́ ẹ̀yin náà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa like fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Ohun tí ẹ bá sì rí sí kí ẹ fi sí abala àríwísí ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà ní Àdùnní Àdè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tún máa pè ní Ọmọjọ Yíbò, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ṣe ni ó pupa tó sì rẹwà dáadáa ni. Òun ló ṣe ọjọ́ òbí lópin ọ̀sẹ̀ ilé tí a lò kọjá ní ọjọ́ 6 nínú oṣù yìí ọdún tí a wà yìí. Ṣe ni ó sì gbé fọ́nrán ara rẹ̀ sí orí ìkànnì rẹ̀ tí ó fi kí ara rẹ̀ kú ọjọ́ òbí o. Ṣùgbọ́n ṣe ló tún tú àwọn àṣírí ńlá kan eléyìí tó ṣàpamọ́ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn ní tó sì jẹ́ wípé púpọ̀ nínú àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá ni kò mọ̀ sí àṣírí ńlá yìí eléyìí tó fi pamọ́. Bí ó ṣe tú àṣírí ńlá náà, ó ní àwọn olólùfẹ́ rẹ̀ ń kí kú oríire lọ́tùn lósì, kódà ṣe ni wọ́n tún ń rọ̀jò àdúrà fún o. Kódà tí àwọn mìíràn sì tún bí ní àwọn ìbéèrè kan pé kí ló tó fi firú àṣírí bẹ́ẹ̀ náà pamọ́, wípé sódà kéèyàn mọ́ borí Ọlọ́run mọ́ra ni. Kí wàá ní àṣírí eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Àdùnní Àdè fi pamọ́ fún àwọn olólùfẹ́ rẹ̀ láti bí ọdún 2 nísìn kó tó di wípé ẹ̀ṣẹ̀ wàá gbé àṣírí náà bọ́ síta fúnra lára rẹ̀? Àṣírí eléyìí tí Àdùnní Àdè tú fúnra lára rẹ̀ tó sọ síta fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti mọ̀ ní wípé ti tó ọdún 2 báyìí tí òun ti bí ọmọ tuntun jòjòló tí Ọlọ́run fi orí ọmọ tó fi ta òun lọ́rẹ, tí ọmọ náà sì wà láàyè, tó wà láàyè, tó sì wà láàyè rẹ̀ tó ń ṣe dáadáa. Báyìí ló ṣe kọ ọ̀rọ̀ rẹ̀ tí orí ìkànnì rẹ̀. Ó kọ báyìí wípé lónìí tí mò ń ṣe ọjọ́ ìbí mi, mo ní àṣírí kan eléyìí tí mo ti fi pamọ́ fún yín láti bí ọdún 2, ṣùgbọ́n tí ó wù mí láti sọ síta fún yín kí ẹ̀yin náà lè bá a gbọ́. Ó ní àṣírí eléyìí tí òun fẹ́ tú yìí kìí ṣe ohun tí ó rọrùn rárá, kìí ṣe ìrìn àjò tó rọrùn. Torí wípé àwọn ogun abẹ́lẹ̀ ni àwọn ogun tí ò láriwo rárá. Ó ní àwọn àsìkò yìí lòun la àwọn ìlà kọjá eléyìí tí ó lágbára lọ́wọ́, ṣùgbọ́n ṣe ni òun dúró gẹ́gẹ́ bí obìnrin tí òun sì sọkàn akin tí Ọlọ́run ràn òun lọ́wọ́ láti lè dàgbà sínú ìlàkọjá náà. Ó ní nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òun tàbí gbogbo àgbálá ayé ń fi ojú ọ̀tọ̀ wo òun, ó ní ṣe ni òun bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan fínra tó sì jẹ́ wípé kò ṣeé máa sọ síta lórí ayélujára tó jẹ́ pé tara òun nìkan ni òun lè sọ sí. Ó ní àwọn mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ náà pamọ́ ni o, àwọn fọ̀rọ̀ náà ṣe àṣírí nítorí wípé àlàáfíà tó péye ó dára ju wàhálà lọ, bẹ́ẹ̀ ni ohun tó dára kan kò fẹ́ ariwo. Ó ní wípé torí pé àwọn fẹ́ jẹ ìgbádùn àánú àtòrí ọ̀fẹ́ pẹ̀lú ìbùkún tọ́lọ́run ṣe fún àwọn, ó ní ò jẹ́ káwọn gbé wá sórí ayélujára, torí tí àwọn bá gbé wá sórí ayélujára nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, ṣe ni ariwo yóò bolẹ̀, tó sì jẹ́ wípé àwọn lè má gbádùn ìbùkún ọ̀hún lásìkò náà ládùúrú bí àwọn ènìyàn bá ṣe ń gbé ọ̀rọ̀ náà káàkiri pò yẹnu tí wọ́n sì ń sọ oríṣiríṣi. Ìdí nìyí o tó fi jẹ́ pé ṣe ni àwọn ṣe ọ̀rọ̀ náà láṣìírí tí àwọn sì farabalẹ̀ jẹ ìgbádùn ìbùkún eléyìí tí Ọlọ́run bùkún àwọn nígbà tí Ọlọ́run fún òun ní ọmọ. Ṣe ni arẹwà òṣèrébìnrin lẹ́wà ìyá Àdùnní Àdè tún tẹ̀síwájú náà rẹ̀ tí ó ní ṣe rí gbogbo àwọn tó jẹ́ single mother tẹ́ ẹ̀ máa ń wò yẹn, kì í ṣe gbogbo wọn náà ní tẹ́ ẹ̀ máa ń rò sí wọn lọ́kàn ló ń ṣẹlẹ̀ sí o. Oríṣiríṣi báyìí òun ló ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ single mother. Bẹ́ẹ̀ ló tún sọ, ó ní kì í ṣe gbogbo ìtàn tàbí ìgbésí ayé èèyàn náà ní máa ń bá burúkú dání o. Ó ní ìbùkún gan pàápàá kì í ṣe gbogbo náà ni, kì í ṣe gbogbo ìbùkún ó ní máa ń bá wàhálà tàbí ogun dání. Àwọn ìbùkún kan wà tó jẹ́ pé ó máa ń wá nírọ̀wọ́rọsẹ̀ ní o, tó jẹ́ pé kò ní sí wàhálà kankan tàbí ariwo kankan nídìí rẹ̀. Sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé.
Ọlọ́run fún òun ní ọmọ tòun ní pípé, ní àlàáfíà, tí ó sì jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ ni. Òun tún wá dúpẹ́ pé kì í ṣe pé òun gba ọkọ lọ́kọ tàbí òun da ìdílé onídìílé rú nítorí kí òun bá lè rí owó tàbí ohun mìíràn. Ló tún sọ tó ní ìrìnàjò àìrọ́mọbí òun yìí ó ti ń lọ ń pé ọdún 10 o, tí ó sì jẹ́ wípé ṣe ni ojú ọmọ ń pọ̀n òun títí fún odidi ọdún 10, ṣùgbọ́n tí Ọlọ́run padà bùn àwọn lórí ọmọ tuntun pẹ̀lú ọkọ òun. Ó ní ọmọbìnrin làǹtìlanti Ọlọ́run fi ta àwọn lọ́rẹ tí Ọlọ́run sì gbàdúrà wọn. Ó ní èyí ni ẹ̀rí òun tí òun wá sọ fún àwọn olólùfẹ́ òun. Ẹ ló tún sọ tó ní wípé gbogbo ẹ̀yin tí ẹ máa ń wò pé bóun ṣe máa ń ṣe lórí ayélujára, ó ní òun, ó ní rárá o. Ó ní ìwà orí ayélujára àti tinú eré orí ìtàgé ọ̀tọ̀, ìtòhun sì ń wù nínú ilé òun ọ̀tọ̀ náà ni, tó sì jẹ́ pé kò lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láéláé. Ó ní sí gbogbo àwọn tí ó sì kí òun, tí ó ṣàdúrà fún òun, tí ó fi ìfẹ́ hàn sí òun látinú ọkàn wọn wá, ó ní ṣe ni òun dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, tí òun sì mọ rírì kíkí tí wọ́n kí òun. Ó ní ṣe lọ́rùn yóò bùkún àwọn náà, tí ó sì fi oore tiwọn náà yóò fi wá wọn kàn. Èyí ni àṣírí ńlá eléyìí tí òṣèrébìnrin Lẹ́wà Àdùnní Àdè tú sórí ayélujára, tí ó sì jẹ́ wípé ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dùn, tí wọ́n sì túbọ̀ kí, tí wọ́n ń ṣàdúrà fún wípé Ọlọ́run yóò bá wo ọmọ rẹ̀, ọmọ rẹ̀ yóò jẹ́ ológo ọmọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdúrà ó ní àwọn olólùfẹ́ ṣe tí wọ́n sì dùn pẹ̀lú oore eléyìí tí Ọlọ́run ṣe fún òṣèrébìnrin Lẹ́wà yìí, Àdùnní Àdè. Ohun tí àwọn mìíràn wá tún sọ ní wípé àá kílé tó ṣe wá borí Ọlọ́run mọ́ra, wípé oore Ọlọ́run yìí ṣe oore tó yẹ kéèyàn bò mọ́ra, oore tó yẹ kí gbogbo àgbáyé kó gbọ́ sí ni, àgàtọ̀ tó jẹ́ pé oore ọmọ ni. Kò sẹ́ni tí yóò gbọ́ oore ọmọ tínú wọn ò ní dùn, táyọ̀ wọn ò sì ní kùn. Ṣùgbọ́n ohun tí ó ṣe òṣèrébìnrin Lẹ́wà tí ó fi pamọ́, ó yé òun, ó sì yé Ọlọ́run. Àwa ń fi àsìkò yìí náà gbàdúrà fún gbogbo àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ wípé ṣe ni Ọlọ́run yóò ta wọ́n lórí ọmọ rere o, ìbejì, ìbẹ́ta, ìbẹ́ẹ̀rin, bí wọ́n bá ṣe fẹ́ sí nínú ọkàn wọn, Ọlọ́run yóò ṣe fún wọn. Gbogbo àwọn tí a sì ń wò fọ́nrán yìí náà, ẹ jẹ́ ká ṣàdúrà fún gbogbo àwọn tí ó wojú Ọlọ́run fún ọmọ, kí Ọlọ́run fún àwọn náà ní orí ọmọ tuntun. Àmín, àmín, àmín. Lórí ọ̀rọ̀ Emmanuel Arọ́pò ẹlẹ́bà yẹ́lò ever smiling, Sẹ́ríkì Ìyálájẹ ti gbogbo Ẹ̀gbá pátápátá ti wá. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pátápátá pé gbogbo bàbá yìí òun ní Ìyálájẹ tí wàá máa ń rẹwà ó, tínú tí wọ́n sì máa ń dùn. Àwọn ò ní àsìkò kankan báyìí láti fi bànújẹ́, tí ó sì jẹ́ wípé Ọlọ́run jẹ́ kí wọ́n rí di ìbànújẹ́ tàbí kí wọ́n rí ohun kan tí wọ́n yóò fi bú sẹ́kún. Iwájú iwájú báyìí òun ni wọn yóò máa lọ o. Àmín. Òpin ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá yìí, òun ni Sẹ́ríkì Ìyálájẹ ti gbogbo Ẹ̀gbá, ó ní wọ́n jáde o, tí wọ́n sì lọ sí òde eré kan. Ẹ wò ó, òde náà dùn débi pé gbogbo kan sí kódà ti dùnnú tayọ̀ tẹ̀rín báyìí. Òun ni Ìyálájẹ tí gbogbo Ẹ̀gbá fi ń jó, tí wọ́n sì ń fayọ̀ wọ́n hàn lóde eré náà. Kódà bọ́n ṣe ń dansi asọ́tún, òní wọ́n ń dansi asọ́sì, tí wọ́n ń jó síwájú tán ń jó sẹ́yìn, tí wọ́n sì ń fayọ̀ wọn lóde eré náà. Ṣùgbọ́n ohun kan táwọn online lọ rí tí wọ́n fi fún màmá wa Sẹ́ríkì Ìyálájẹ tí gbogbo Ẹ̀gbá pátápátá lórúkọ tuntun, òun ni ìwọ lọ́gbọ́n, ìwà ìyá rere, ìwà ìyàwó rere tí wọ́n fi hàn níta o. Ṣe bí òde eré tí wọ́n wà yìí, òun ni DJ tí ó ń play orin. Òun ló bá play orin bá mi K1 The Ultimate, tí ó bá mi Wàsíù Àyìndé ló bá play orin wọn lóde eré náà lásìkò tí màmá wa Sẹ́ríkì Ìyálájẹ Emmanuel Arọ́pò ń jó lọ́wọ́lọ́wọ́. Ṣe ni màmá wa ò dáwọ́ dúró dúró o, ṣe ni wọ́n túbọ̀ kanra mọ́ ijó náà tí wọ́n sì ń jó ijó náà gidigidi. Ẹ wò ó, ẹ ó rò wípé àsìkò gan ni wọ́n tún ẹsẹ̀ yìí náà jó wọn sókè ni. Ṣe ni màmá wa túbọ̀ ń jójó ọ̀hún, tí wọ́n rẹ́rìn músẹ́, tí wọ́n ń daṣẹ́, tí wọ́n ń jó sọ́tún, tí wọ́n ń jó sósì. Láwọn èèyàn bá ní àá, èèyàn ṣe wá ní ọgbọ́n báyìí tí màmá wa tún yàtọ̀ o, wípé wọn ò tiẹ̀ wò wípé àwọn àti K1 The Ultimate tó jọ sí papọ̀ mọ́ àbí nǹkan kan ni wọ́n tún mú jójó sórin olólùfẹ́ wọn, tí wọ́n ò tiẹ̀ fìgbà kankan banújẹ́ tàbí kí wọ́n rò wípé àá, torí pé mi àti K1 The Ultimate tó jọ sí papọ̀ mọ́, torí náà ìníjó sórin rẹ̀. Wọ́n níṣe ni wọn kò wò bẹ́ẹ̀ o, tí wọ́n sì tún mú jójó bí wọ́n ṣe play orin bá mi Wàsíù Àyìndé lóde eré eléyìí tí màmá wa Emmanuel Arọ́pò wà. Èyí wá láwọn online lórí tí wọ́n fi ń pe màmá wa ní ọlọ́gbọ́n obìnrin. Ẹ wò ó, ṣe ni wọ́n ń ṣàdúrà tí wọ́n ní àá, màmá wa yóò túbọ̀ máa dáa fún yín o, ẹ kú ọgbọ́n, ẹ kú àgbà, ọgbọ́n ò ní tán lórílẹ̀ o. Ṣe ni wọ́n kúkú wulẹ̀ fún màmá wa ní ọlọ́gbọ́n obìnrin, orúkọ eléyìí tí àwọn olólùfẹ́ Emmanuel Arọ́pò tó ń pè wọ́n ní ìsìn yẹn o, màmá wa ọlọ́gbọ́n obìnrin. Òun náà la sì rí tó ń já ìrìn káàkiri látàrí bí màmá wa ṣe ń jó sí orin bá mi K1 The Ultimate lóde tí wọ́n wà, tó sì jẹ́ pé wọn ò fìgbà kan banújẹ́ rárá tàbí kí wọ́n ti rò wípé àwọn òjò sí papọ̀. Náà la sì ní ká mọ́ sí ti gbẹ̀yìn náà gáyìn náà lè bá àjẹ́ aládùn rẹ̀ bí ó ṣe ń já ìrìn kiri lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ariwo ayọ̀.
Ayọ̀ báyìí òun ni àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì ilẹ̀ wa tí wọ́n jọ fẹ́ràn ara wọn ní Saheed Balogun àti Fathia Williams. Ariwo ayọ̀ òun ni wọ́n ó káàkiri látàlẹ́ àná o, tátìrí sì túbọ̀ síta. Ẹ wò ó, ètò ṣe wípé wọ́n ń hó ariwo ayọ̀ lásán o, ṣe ni wọ́n tún ń kọrin. Orin wo náà wá ń kọ o? Orin wípé èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Ẹ wo ibi a fẹ́ gbòbì sí, ṣé lóbi ti lálẹ́ wù síbẹ̀ o? Kí wàá lohun tó ṣẹlẹ̀ gan tó fi jẹ́ pé àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì yìí, orin ayọ̀, orin ìdùnnú òun ni wọ́n ń kọ? Ohun tí ó ṣẹlẹ̀ gangan náà ni wípé ṣebí lálẹ́ àná òde yìí òun ni òṣèrékùnrin ilẹ̀ wa ní Saheed Balogun gbé fọ́nrán ibi tóun àti Fathia Williams tí wọ́n ti jọ ń jó papọ̀. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a mọ̀ wípé àwọn òṣèré méjèèjì òṣèré jọ máa jó papọ̀, ṣùgbọ́n tí ó sì jẹ́ pé gbogbo àwọn ijó eléyìí tí wọ́n jọ máa ń jó papọ̀ ṣe ni wọ́n fi jọ máa ń promote fíìmù eléyìí tí ìyàwó rẹ̀ yẹn Fathia Williams gbé lọ sí sinimá tí ó pe àkọlé rẹ̀ ní Ẹ̀fúnróyè. Wọn ò ṣẹ̀ṣẹ̀ jọ máa jó papọ̀, tó sì jẹ́ pé lọ́pọ̀ ìgbà tí wọ́n bá jó papọ̀ gan, wọn ò kí ń fẹ́ jọ fara kanra wọn, wọ́n kàn jọra jọ máa ń jó. Ṣùgbọ́n talẹ́ àná yìí tí ó bọ́ sórí ayélujára ṣe ni ó gbóná gidigidi, tó sì jẹ́ pé àrà ọ̀tọ̀ òun ló bá dé. Ẹ wò ó, ní àwọn méjèèjì jọ fara kanra wọn, wọ́n fara kínra, kódà sí ni wọ́n tún wà mọ́ ara wọn. Gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ ṣe jọ máa ń ṣe. Ẹ wò ó, kò tún mọ ní bẹ́ẹ̀ nìkan o, orin tí wọ́n tún ń lò fún eré eléyìí tí wọ́n lò yìí gan, ó ti túmọ̀ sí wípé ṣe ni kò sí ìjà kankan mọ́ láàrin àwọn olólùfẹ́ méjèèjì, wọ́n ti jọ padà sí lọ́kọláya. Ṣùgbọ́n tí ó kàn jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ fi àṣírí náà bò, wọn ò fẹ́ kó hàn síta fún àwọn olólùfẹ́ wọn, nítorí wípé wọ́n mọ̀ wípé tí àwọn bá tún fi lè tú àṣírí náà síta, ó ṣeéṣe kó jẹ́ wípé àwọn online lọ ni wọ́n tún máa bẹ̀rẹ̀ sí tún máa tú lédè ibi tí ò yẹ kí wọ́n tú lédè, tí wọ́n tún fi dá àríyànjiyàn tàbí ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n pẹ̀lú fọ́nrán eléyìí tí ó bọ́ síta ní alẹ́ àná, ó ti wá farabalẹ̀ hàn gbangba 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 wípé ṣe ni ìjà ti parí láwọn méjèèjì, tí àwọn méjèèjì jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya. Kódà ṣe ni wọ́n tún ti jọ ń ṣe fọ́nrán papọ̀, tí wọ́n sì jọ ń dìmọ̀ra wọn, tán wà mọ́ra wọn, tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ ṣe jọ máa ń ṣe. Èyí sì ni àṣírí eléyìí tí ó tún síta bọ́ síta lórí ayélujára lánàá, tí iná àwọn olólùfẹ́ wọn dùn, tí wọ́n sì ń óyè, tí wọ́n ń pariwo pé ah, ìjà ti parí o, ìjà ti parí o, bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Òun náà la sì rí tí ó ń já ìrántí aníkàmọ́ sí ti gbẹ̀yìn lólùfẹ́ wa náà, kẹ́yìn náà lè bá àjẹ́ aládùn rẹ̀ bó ṣe ń já rìn ìrìn káàkiri lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ṣùgbọ́n ẹ má ṣe dákẹ́ àti máa fi àdúrà náà ràn wọ́n lọ́wọ́ ìwé kí Ọlọ́run kó mú ìdílé wọn dópin, kí ìjà sì tún má ṣe wáyé mọ́ láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ràn wọn, ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́. A ò sì ní rí jù báyìí lọ fún tòní, ó tún dìgbà mìíràn. Ojú tẹ̀ fi ń wà kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ó dàbọ̀.